People out there, thank you and welcome back to Toyeen Talks. And if you're new here, we are so happy you find us. Please don't forget to hit on that notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogative comments. Till I see you in my next video, stay safe, stay blessed. I love you. Bye.
Against the people that are investigating at the moment. Little friction ni mo kàn rí díẹ̀, but it's nothing to worry about. Because I still want to trust majority of those people on that side. So me, in any reason láti raise unnecessary alarm. Tell me, táwa bá ti ready as a human rights organization, we'll do the right thing and then stuff will be done. But ah, ready by because they are bringing out sort of things against my person and the NGO, and people are not supporting me in the Leparam. So until I am fully ready, when I have the resources, almost a letter, go back and read the letter that we sent to the Inspector General of Police. It's on my page or all my social media pages, Instagram, Facebook, and TikTok. Go and read it. Clear. Even the acknowledgement one, if you receive, if you send it. What happened? Oh, that's a I might even read it again. Let me read it so that you guys can. I will read it. That will be the last. I'll read that letter, then I'll move out of this stuff. Please listen carefully. I'm going to read straight. Please do not confirm that I said he has been granted bail. I never said that. I said the worst that might even happen is after an extension was taken, tí wọn dẹ̀ tí ìrá àwọn tó kù gbogbo aláwọ̀ pé Dàmọ́lá kọ́ ló pa Mohbad. Don't let me go deep. Ẹ jọ̀ọ́ má jẹ́ wọnú kíní yẹn jù. Because wèrè wọn ti wá wẹnu mi, wọ́n fẹ́ mọ kí ló ṣẹlẹ̀. Mo, I'm not in the page, I know what is going on. So let me read the letter that was sent to the Inspector General of Police. I am saying, and this was written 7th of October 2025, but was submitted on the 14th of October 2025. Mr. Kayode Egbetokun, Inspector General of Police, Nigerian Police Force Headquarters, Louis Edet House, Shehu Shagari Way, Garki, Abuja. Mohbad's murder. Are you betraying the order of the presidency and the temple of justice? Top of the day, sir, and many thanks for your services and sacrifices. As the caption implies, our human rights organization wrote to the president, Asiwaju Bola Ahmed Tinubu, in May 2025 on the shielded video evidence and chats sitting with the Commissioner of Police, Lagos, and other new leads since December 2024. The digital evidence, we are 99% certain, contains how late hip-hop sensational artist Ilerioluwa Promise Oladimeji Aloba, also known as Mohbad, was violently murdered and left to die in cold blood, neck broken under his own roof in the presence of his immediate family members without getting medical aid. The presidency ordered your command to harmonize and prosecute for the sake of justice, overriding public interest, human rights, and national security. The officers in Force Headquarters, FCID, went to Lagos and invariably lifted all necessary previous investigation activities. The following are expected. Number one, detailed forensic on the phone sitting with the Special Squad 1, Commissioner of Police, Lagos Office, for more evidence. Number two, immediate arrest of the individuals in the full video, which include one Zomo, Mohbad's fiancée, Wunmi Cynthia Adebanjo, etc., etc. Number three, arrest of Adura Shedrack Aloba and Damilola Ayinde Abib. Number four, arrest of the three men Arrest of the three men, Darosha, that is Boluwatife Adeyemo, and Dijibami Adeshigini, Bamilola, whatever it is, and one rider that rushed out in the middle of the night by 3 a.m. on the 11th September 2023. And then number five, lifting of the available CCTV footage of Perez Hospital, particularly 11th and 12th September 2023. Number six, lifting of the CCTV footage, that is images of Mohbad's neighbor on the 11th and 12th of September 2023. And then forensic on Mohbad's iCloud. That is, Mohbad and the fiancé share the same iCloud, and retrieval of the flat CCTV DVR. And then number seven, forensic on Mohbad's iCloud. Number eight, declaring the potential suspects wanted if the police are finding it hard to track them down. Now, this is it. We have attended the FCID Homicide Department to register our statement as complainant and petitioner since August. And quite frankly, our NGO does not have the financial capacity to mobilize support and fund the logistics of this investigation and arrest of suspects if we choose to volunteer. The absence of your decisive, definite, and result-oriented actions since May 2025, the presidency had given you this directive, is why we asked the question above. These facts in Mohbad's murder are too blatant. No excuse for this delay, except then Nigerians and the international community are now eagerly waiting to draw conclusions too. Please assist the president and his cabinet in his task to rebuild the country and the image of the force. For the sake of justice, it is time to act now and fully activate the order of the presidency and the truth in this Mohbad's murder, no matter whose horse is God, the country and the world is watching. Yomi Fabiyi, Nollywood actor, human rights ambassador, U.S. Embassy and Crowley, human rights consultant, USIDHR, Washington, USA, and convener, Break the Silence Foundation, a human rights organization, signed. And that was a letter, and the flimsy is there when it was delivered and, you know, at the office of Inspector General of Police. That being said, that is how far we have gone. And don't forget that we also requested for the investigation activities and then the CTC of the directive of the presidency to the Inspector General of Police. We are expecting the CTC as an official document that we requested. People were saying, "Oh, it's a lie, the presidency is not involved," and we need it. It's our statutory right under the law, under the FOI bill, that it should be given to us. So that is what we have done. And you could see that before we could get to this stage, look at, there's so many banters and attack that came through to us. If ordinarily, with Abade, we are going to be dropped, but it will continue to lag behind if the public, after all this, are still not doing the right thing, and it will continue to get messed up. And that's why you realize that those people, they were using them, the likes of Arifa and all of that, the same public are, you know, encouraging them and giving that. I look at it and say, tó bá ń ṣe pé bóyá funding tó fún wa problem, níbo ni gbogbo àwọn yẹn ti fẹ́ rìn síbi tí à ti ṣe nǹkan débi kó máa ló fẹ́ bàjẹ́. But because some of these hosts, they lack the foresight to understand that People like this are a serious cankerworm. They are agents to, like, I don't know what they have done, how much they are paid, or what they are doing to destroy and pervert the way of justice with what he has been doing. The lies, the blackmail, they pull him down. Gbogbo nǹkan ló ti send to all my way. And all these women coming out to ṣe arabu pa oríṣiríṣi ohun tí ó ṣẹlẹ̀. They just want to bring me down by all means so that this thing will stop. Meanwhile, they are spending a whole lot to ensure that the last steps that needed to bring justice for Mohbad, it didn't come to fore. Ṣé mo fẹ́ para mi ni? We are not getting support. We are getting bashing. We are getting attacked, and they are spending to block whatever. And then they are trying to see anybody that can become a rogue police officer that, you know, ẹlòmíì tó like kò ṣe wúyàn lórí àwọn míì like owó ẹ̀jẹ̀. Irú àwọn owó yẹn ló fẹ́ fi máa tọ́ mọ́. They don't care about the boy in the mortuary because they feel like since the family are not interested, but when this constitution and the law and the public says this is what is needed, one nǹkan ló máa ṣáà win eventually. But whatever it is, if it is slow and you are not getting to hear anything, it's because we don't have the capacity, and we will continue, we will push to the end because it's too late to turn back. But I'm just trying to tell you that this is how the NGO ibi tá a bá dé sí àti ṣe débi kan. Normally, ó yẹ kọ́lọ́pàá, I get what I'm saying, kọ́ ṣe kí ni, kọ́ wá wọn fúnra wọn, they might be on it, they might be doing their own job. It's possible until they call us and say, "Mr. Abi, don't worry, we have gotten the remainder of the suspects and we're going to investigate and then draw our own conclusion." It could be very shortly. I get what I'm saying? So, gbogbo ẹ lọ́ máa ṣe mú wherever they are, wherever they are, when it is time, we're going to do it. Àwọn kan gbèsè kan wà tó yẹ káwa náà gbé as an NGO to push, to keep the noise and to draw more. But tá a bá ní resources, a lè ṣe. Ẹ wo cases tá à ń ṣe káàkiri. Tí kìíní kan wà bẹ́ẹ̀, kí ẹ Lárí ọmọdé wà bẹ́ẹ̀. Mo ṣe kúrò lọ́tà látànà. To next tomorrow, I'm going to King White court case. I have to go there. Ìyábọ̀ Òjó on the 4th of November. Kò yé yín? Ẹ wo ti case Wùnmí yẹn náà. Bó ti yẹ pé yẹn, that one is already dead on arrival because no service, nothing has been done. And the judge said no, there was no evidence of service. No, Yomi Fabiyi o, Baba Mohbad kan ní o, kìíní kan, they have not been served according to bóun ṣe wà yìí o. Adájọ́ sọ pé òun ò rí evidence service, and even these people never came to say that they've served us, and they never came back to the court to say, "Ah, we couldn't see Yomi Fabiyi to serve, we couldn't see Joseph Aloba to serve, we couldn't see this to serve, Bukky Jesse to serve." And then they would have applied for substituted service, because I went to that court and I applied to see the case file, and I saw everything, and I saw no traces of substituted service. So gbogbo ìtàn wọn gbé jáde tó ń pín káàkiri lórí Facebook, tó ń pín lórí page wọn, tó ń ṣẹlẹ́yà yẹn, fake ni. It's not served on us. Nothing has gotten to us. So according to the judge, nothing has been served to us, so we cannot follow what any order she gave that we were not served. It's as if we not heard about it. So it's not. So ẹ lọ, ẹ fọkànbalẹ̀ lórí yẹn. Ìyẹn ti wọ́n gbó kó fún rẹ̀ bọ́ta níbi tó bá sá sí kó wá pursue case. I've tried to see a way that she can kémi àti ẹ̀jọ̀ fojú kájọ fa case kan, because we need to round this up and get justice for Mohbad. Kó tiẹ̀ fámi kó wèrè, kó jẹ́ criminal kìíní ni, kó ṣàbọ́ta, because I have to sacrifice. Kémi tiẹ̀ kọ̀ mọ̀ pé àjọ máa kojú kojú ẹ̀hẹ́n, ó ṣe civil suit, family court yẹn, ibi tó ti case tó gbé wọn ni wọ́n bind Yomi Fabiyi, wọ́n bind Joseph. It's a family court, it's not even an open court. Wọ́n máa wọlé lọ bá dájọ́ nulẹ̀ ni. Kí ni tèmi pẹ̀lú ẹ̀? Ṣé mi jẹ́ family yìí ni? I'm only trying to fight and speak the sound bit of justice. If I'm me binding over or what? That look like a walkover to all of you. Because gbogbo rọ́tẹ̀ kan pa Yomi kan wọ́wọ́ wá, ẹ kàn fi ń deceive our public, ẹ̀ jẹ́ kán ṣe ohun tó yẹ kán ṣe ni, and there's nothing I can do. Those that trust me, trust me, and they are standing firm, and we are doing what we can. Ọlọ́run ní jẹ́ kí fẹ̀mí mi di, kò ní jẹ́ kẹ́yìn náà fẹ̀mí yín di, ẹ̀ ní fẹ̀mí ọmọ yín di o. But please learn in this kind of a struggle, because mi ò gbàdúrà ru approach irú case báyìí mọ́ láyé mi, because we just have to come in and rescue the whole stuff, because the deceit is too much. Wọ́n ti tàn yín lọ jìnnà. Ẹ ò gbà tójú yín ṣẹ̀ ńlá, ẹlòmíì bá D ló wà, ẹlòmíì bá F ló wà. Ẹ ò gbà táwa ti ń pariwo láti bẹ̀rẹ̀.
Kó tó yé gbogbo yín, ẹ̀rọ bá à ń ṣe competition. Bàbá yẹn ló sọ ẹ, ó sọ ẹ di competition against wa. Òun kìíní kan, òun ní frame jù mí lọ. Mo rò pé láì ṣe bàbá yìí, láì ṣe láì rò, gbogbo òwe tó ń pa wọ́n máa yí. Nothing. If he is looking for justice, take the back seat. Public ló béèrè fún justice, ẹ̀yin kọ́? At what point did you start asking for justice? Mo ní bàbá yẹn lọ gbogbo tẹ̀ lọ síbi original, àwọn olè lọ bọ́lọ́pàá ọ̀kan, àwọn olè lọ bọ́lọ́pàá ọ̀kan. Gbogbo àwọn tó sọ fún pé àwọn làwọn gbé case lọ sí Àbújá, lọ́ọ̀yà àwọn gbé case lọ sí Àbújá ni ẹ bèrè pé lọ́ọ̀yà yẹn dancing. Ó yẹ káwọn gba àwọn tó tẹ̀lé tọ́jọ́ jókòó papọ̀ tó ń búrú àwọn ẹ̀kọ́ sọ pé ṣe rí pé padà mú wa ṣẹlẹ́yà ṣe bẹ́ẹ̀ lẹ́yìn lẹ gbé case lọ pẹ̀lú SAN, lẹ gbé case lọ sí Àbújá. Níbo ni case tí yín wá wà? Ta ni wọ́n fi case tí yín mú? That's because you guys don't like the truth. I've been speaking the truth from day one. Mi ìfijọ́ kan parọ́ rí, mi tí ò ṣe tèmi. Òun ló fi jẹ́ kó kò lè affect mi. Gbogbo ariwo Yẹ̀mí yẹn ó lè ní kò mo wà nígbà tí mi jalè, nígbà tí mi mú kankan, mo kàn wọ́n báyìí pé it's part of the sacrifice and things I have to endure. Ọkọ̀ rí WhatsApp chat, wọ́n condemn our straight. Gbọ́gbà tí yẹn ò fi rẹ̀ ẹlẹ̀ fún wọn, wọn lè fi lọ kú lọ̀lọ́. Gbàtọ́ lọ́ máa tún wá ṣe, that boy had to refer to what I have done. Tó ní ah, that actor, Yorùbá actor Yẹmi, that kìíní kan ṣe bá. That's the only pathway. Tẹjọ ẹjọ́ jọjọ ti pọ̀ jù, èmi lọ́ba níbo rojọ́ ẹ dẹ̀ fẹ́ jọ́ ẹ fi ba ẹ jẹ́ kẹrọ kan ẹ pé ẹ̀dọ́ àti ọkọ yẹn kan sọ pé we have done wrong, let's adjust ourselves. Ẹni pé àwọn tó máa wọ́n dànù máa wọ́n dànù, ẹ̀mí wọn ò gbé mọ́. Èmi ìtìjú ni ò lè jẹ́ kó actor come pé ah, wọ́n dẹ̀ ṣèkà fún Yomi Fabiyi yìí o. Tọ́nà bá lóun fẹ́ pín wa léèrè padà ńkọ́? What will happen to us and our children? This guy has been speaking the truth all this while. Mo gbé chat, mo ní case ó ti lọ láti kéré. Ẹ̀yìn kan sọ fún àyíkáde, ó ní àfẹ́kì ni èmi lèmi bára mi chat. The bookie came and said ọ̀rọ̀ neighbor Mohbad, èmi lèmi until ẹ rí pé àwọn tó fẹ́ pa mí níjọ́sí, ẹ mọ̀ pé mò ń sọ fún yín, àwọn tó fẹ́ pa mí níjọ́sí tí mo fi lọ yẹn, you will realize that they will be caught very soon. So gbogbo ẹ̀yin tẹ́ wá ti fi mí ṣẹlẹ́yà, tẹ́tí bú mi, tẹ́ sọ̀rọ̀ sí nígbà yẹn, I don't know where you put your conscience after. Èmi tí mo escape pẹ̀lú ọmọ ẹ mọ, on a very good day gba mo ti ní sign, mo lè ti withdraw gbà yẹn náà pé ah, tó ti ní wọ́n fẹ́ máa come after my child, let me just get out of this stuff. Màá kọ́ dọ́gbọ́n ni màá dẹ̀ra lọ, mi ní sọ̀rọ̀ mọ́ ni mo ti dé lóyìnbó. Màá London, màá rí pé màá lọ láàrin ọdún kan, mo ti lọ lẹ́ẹ̀mejì. Kí mo wá kiri? Ṣé plane náà lọ́wọ́ yìí láti máa wọ̀ ni? Ṣé mo lọ gbowó ń bẹ̀ ni? Màá jókòó sínú yàrá ibì kan, mi ì ní lọ káàkiri, mi ì lọ London. Tí bá lọ máa ń pawó ni. Mi ì lè lọ Shemsi, mi ì lè lọ sọ party dance for coming, mi ì lọ ṣe kankan. Mo kàn jókòó ṣáwọn báyìí pé wọ́n náà, kí ló ń ṣẹlẹ̀? Maybe I'm gonna ṣe àwọn one or two meetings, màá sáré wọlé padà. And then some people will just sit on their pages and then they deceiving you. Ẹ wá wo gbogbo owó àpapọ̀ sí, èwo lójú òtọ́, èwo ló jẹ́rọ́? Gbogbo nǹkan tọ́rọ̀ báwọn ti block evidence kú tó pa Mohbad, gbogbo CCTV, òun ló máa padà rán gbogbo àwọn tó pa Mohbad, òun ló máa padà rán wọn lọ ẹ̀wọ̀n. Mark my word today. Àrà tó bá wọn kọ́ fi dá, tó bá yá àwọn abúlé, òun ló máa padà rán ogun wọn lọ ẹ̀wọ̀n. Mark my word, because I know what I know. So kọ́lọ́ ń fún wa lórí ọ̀fẹ́ ká má kú sọ́nà bí èéfín ọ̀pọ̀lọpọ̀ kágbọ́n o. I'm done entertaining you guys. I'm giving you the right updates. Continue to support Break the Silence Foundation. As we are now, if we see, we move. I know my silent supporters. Àwọn míì wọn tẹ̀lé láti sọ̀rọ̀ níta. Bọ̀ pé kí wọ́n máa bọ́ta gbogbo ẹ afẹ́ anídìí iye báyìí. We need to àmàṣẹ dáwó yẹn jọ. Owó yẹn lásán bá ti gbọ́ báyìí, orí wọn máa tọ̀nà lẹ̀ ni. Òun ló lọ ń gbé fáwọn ọlọ́pàá yẹn. Yọ̀mí yẹn tuntun fi ń pawó. Ó ń rí dínkù yàn. Ń tẹ́ mọ̀ pé kélékè ẹ ó rí dínkù, but ẹni tó máa ṣe gbogbo kí ni kọ́dọ̀ láti gba ọgbọ ẹ̀gbìn yẹn ni. I have to endure all these things. Mo ní ní orúkọ ṣe wàhálà láti bí kó jẹ́ pé nǹkan tí wọ́n á máa fi ṣe lélẹ̀. Àwọn àjókòó kò rọrùn, but tá a bá ṣe bẹ́ẹ̀ gbà mí gan, ẹlòmíì ò wọn ò ní show support, because I can't but just go that route, because àwọn èèyàn ti hijack gbogbo àwọn platform. Kí ni fẹ́ ṣe? So.
So it's quite sad o. It's quite sad. So I gotta go now. If I play game, I want to play game. Hey. And I want to say thank you all to those that have been coming through all the time to support me, whatever I do. Hey. But trust me, we are edging close. We are edging very, very close. This letter of the IG, as a call, as a law, normally we can publish it on national newspaper too, so that the police commission can see it. The other people in the other places, presidency, they can see it too. Because gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ọgbọ́n lèèyàn fi ń jarú àwọn ọjà yẹn. Akọ́dà yẹn pé à ń kọ open letter sí IG ni bá a ṣe justice Mohbad kíákíá. Ibẹ̀ làwọn presidency tó ti pàṣẹ fún wa ní, we saw this president gan lè padà rí ibi tó ti ka pépà, my IG, kí ló dé láti May? So report tẹ ṣe tẹ send yẹn, so ẹ̀ ráwọn suspect yẹn mú láti jọjọ, then they will be able to know whether he's on their side or not. But tabako jókòó, tabako ní ṣe bẹ́ẹ̀ tí mo lè ṣe, mo ṣe yẹn. Submit the letter in Abuja, send to him, the IG will minute it and say they are putting pressure. But tó bá ti ń di pé wọ́n ti ń pè pè, they will do the right thing. So these are the things that we need to do. Billboard, we can still do it. Tó máa bring pressure tí ò dẹ̀ ní wà, tí ò tó máa wà bloodless, tí ò dẹ̀ ní violence inú. This is a serious pressure we can put on until we get the final result. We will have to stop. If not, wọ́n máa cut wa, wọ́n máa block wa, wọ́n máa corner wa. Àwọn lè rówó náà o, wọ́n rí owó náà, wọ́n rí owó gidi náà. Ẹni táwọn kan bọ́ta sọ, ah, kìíní kan wọ́n ti fún bail. I don't know why they are scared. Tó bá wọ́n ti fún bail, tẹ́wọ̀n kó ti ẹ ṣe flash ẹ̀ síta kárí, ẹ flash ẹ̀ síta kárí now, because if you are released, tó bá yẹ kó release ẹ ní kó máa lọ, ẹ flash ẹ̀. Ah, Sami Jojo yẹn àti wá, wọ́n ti wá, wọ́n sì ń wá àárí ogun wọn yẹn máa wọ́n yẹn, they will pay for the crimes they committed jàre. So, ladies and gentlemen, thank you all for coming. Kọ́lọ́run ọba kó máa ràn wá ṣe. Èmi kọ́ máa sọ fún yín, gbogbo àwọn wáyé fún gbogbo orú àwọn arífáyẹn ní chance ní justice on Mohbad yìí. Ẹ wá justice o. I can tell you for free, with what I saw, they are doing so many things to disrupt it. It's already working for somebody that I don't even know. And that's the honest truth. Ẹ bá gbóòótọ́ lẹ́nu mi, tẹ́ bá yìí fún ọ ní leverage nínú struggle yìí, I don't know, mi mọ̀ nǹkan tó tọ́wọ́ rẹ̀ bọ́. But this they are doing is to keep that boy continuously in that morgue and to continue to slow down the justice that is coming. It's closer. Ó ti súnmọ́, but ẹ̀yin tẹ́ ẹ̀ encourage irú wọn yìí lẹ́ ń kó bá ìṣẹ̀dá wọn yẹn lóbẹ̀ yẹn. Ó dẹ̀ léwu for you, for your children, for what you want to be tomorrow. Because nonsense lọ́kàn ṣe. The real stuff, I know what they are doing just to see they can suffocate the pathway to justice. Àwọn ló ń rí gbá, àwọn ló gbogbo rọ́ tán pa. It's almost crystal clear that these people are working with one or two police officers, even in that Abuja. I don't know who's giving them that wrong narration. I noticed too, and I've lodged complaint. All these people, they're just trying to see if they can just penetrate serious stuff. And we want to claim about for justice for Mohbad. And all this nonsense is explained that I can't do more than what I can do. The only thing I want, nobody can compromise me or make me compromise. Ìyẹn ò lè ṣẹlẹ̀ láíláí. Kò ní ṣẹlẹ̀. Kọ̀ọ̀rọ̀ yẹn, I will just walk away. I will just walk away because I've gone too far. Mo ti gbogbo ara mi báyìí kìkì dá egbò tọ́lọ́run ti bá mi jiná ni. Ó mú yọfà tí mo ti fara gbà, tí mo ti fi ara gbà. Ẹkọ̀ máa ẹni tó bá lójú inú ló máa mọ̀, ṣùgbọ́n àdúrà ó gbà ju anything lọ. Ní tí mo ti fi Ogun ẹnu táwọn èèyàn ti fi jà mí lẹ́yìn lójú mi, ká má tún wá sọ the real spiritual battle, because ká tó lè débi tàdé, before they could kọ́ ìṣìyẹ wọn ní Èkó, gbogbo àwọn tó bí pa àwọn lágbára lórí case ẹ̀ lẹ́kọ̀ọ́, kọ́ tó lè kọ́ yẹ wọn tó fi gbé case ẹ̀ lẹ́kọ̀ọ́ ọ̀ bí wọn dakọ́ ganu síbẹ̀. But agbára tó kù tọkàn rí lò yẹn is because we are still not united as public and ó ṣe ń, but we are going to be facing it to the end, and very shortly it will come to fall. So